Ọ̀yá ọ̀yá níbi òdàpọ̀, ọ̀yá ní ṣọ́ọ̀ṣì, kí mi sọ èdè kan mọ̀. Ọ̀yá níbi ìpéjọpọ̀ ìyẹn ọmọ Ọlọ́run, ẹ̀ ń pè ní ìpéjọpọ̀ ará, fellowship lélédè òyìnbó. Nínú Hébérù orí 10 ẹsẹ̀ 25, ìka mọ́ kọ ìpéjọpọ̀ ọ̀rara sílẹ̀. Ẹ̀ á wò, ẹ̀yà ọmọ Ọlọ́run, ẹ̀yà ọmọlẹ́yìn Jésù Kristi, ìka mọ́ kọ ìpéjọpọ̀ ọ̀ra sílẹ̀. Yẹ pé lóòrèkóòrè a gbọ́dọ̀ á pàdé, a gbọ́dọ̀ á ní òdàpọ̀, a gbọ́dọ̀ á kẹ́kọ̀ọ́ papọ̀, a gbọ́dọ̀ á gbàdúrà papọ̀. Ìka mọ́ kọ ìpéjọpọ̀ sílẹ̀. Ìkìlọ̀ ńlá kan lèyí o, ó jẹyọ nínú episteli Paul apostoli sí ìrara Hébérù. Tí wọ́n mú Hébérù gan-an, ìran lé àyànfẹ́ Ọlọ́run kan ti pasẹ̀ májẹ̀mú kan nínú láàrin Ọlọ́run àti Ábúráhámù, ipasẹ̀ rẹ̀ máa mú jáde kan di orílẹ̀-èdè ńlá títí dòní olónìí kan jẹ́ pé agbára Ọlọ́run ó ti orílẹ̀-èdè Ísírẹ́lì Hébérù ó tì wọ́n lẹ́yìn. Ṣùgbọ́n kàn ti jẹ́ àyànfẹ́ tó, kàn ti jẹ́ ọ̀nà bí ọkàn Ọlọ́run tó, kàn ti rójú rere Ọlọ́run tó ní òkè lọ́lẹ́lá wọ́n pàpà lọ sọ̀dọ̀run. Wọn náà ló ní o nínú májẹ̀mú titun, nínú àǹfààní oore ọ̀fẹ́ kan ní ìpéjọpọ̀ ara ó ti ṣe pàtàkì kọ́. Lọ́ọ̀tọ́ ayé ti lu jára, lọ́ọ̀tọ́ èṣù kò yóò ṣe nínú yàrá rẹ bá, ṣùgbọ́n gba ìkìlọ̀ fún àǹfààní ọ̀rà rẹ, torí pé ìhàn ìhùwàsí kẹ́ àkọ́jẹ́ pé ó ní ṣe pẹ̀lú ìgbà òkè yìí káyà. Olọ́lọ́ mú ké sí ọ kó kíyèsí wí ewu níbẹ̀ o ní kíkọ ìpéjọpọ̀ yẹn ara, ní kíkọ ẹ́ sílẹ̀. Ọlọ́run ké sí ọ lọ́ọ̀tọ́ ọpẹ́ kò ti yúbẹ̀ mọ́, lọ́ọ̀tọ́ ọ ti ṣeun kọ́ ọ fẹ́ ọ ti ṣe sí ọ lọ́lọ́ bá inú bí ọ sí pásítọ̀, inú bí ọ sí àlùfáà, torí pé lẹ́yìn ọ̀rọ̀ ọba kò ti mú di ọ̀rọ̀ rẹ gúnlẹ̀ láìsọ nílé ọ, èké sí ọ jẹ̀rẹ̀ kan ṣoṣo. Lẹ́yìn ògbẹ́ ọ̀ya rẹ̀ jáko sẹ́ẹ̀dì mẹ́sẹ̀gì sí ọ kété wọn kàn ń ṣe ní ètì sí kan tí múnú rẹ dùn tó débi pé wọn yóò ṣèyí síbẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run yá wá ọ délé bá lónìí bá ju àlùfáà ni yóò ṣe, àbí kọ́ ya rẹ̀ yóò ṣe, àbí ẹ̀rá kẹ́ ṣàbẹ̀wò nínú ìjọrin kan yóò ṣe. Ọ̀ya kọ́ padà sínú kẹ́yìn o, padà sínú òdàpọ̀. Iná sọ̀rọ̀ burúkú nípa mi, padà sínú òdàpọ̀. Iná gbúkò mi lọ́ọ̀ mi, padà sínú òdàpọ̀. Bẹ́ẹ̀ mọ̀ wí ketuketu mo ti ṣe nínú ìjọ ni, bẹ́ẹ̀ ọmọ yóò mú burúkú kan mú san rere kò mí, padà sínú òdàpọ̀. Nǹkan Ọlọ́run gan fẹ́ lèyí ni wàá rí Ọlọ́run tí a ṣe ayé rẹ ní ìgbà kan bá ti gbọ́ràn sí àṣẹ rẹ̀. Wọ́n gbọ́dọ̀ dàgbàdàgbà nínú ẹ̀mí débi pé wàá rí àrò pé wọ́n yóò dá dúró lẹ́yìn ìpéjọpọ̀ kórajọpọ̀ ìran ọ̀nìyàn mímọ́. Èsì kan tí ó dàgbàdàgbà tó kò rò pé wàá yóò dá dúró nínú ìjọsìn aládàáṣe nínú ilé ọ̀ra ni, àdúrà aládàágbà nínú ilé ọ̀ra ni. Mímí òdámẹ́wàá àtọrẹ mú ránṣẹ́ sínú àpò àsùnwọ̀n ìjọ lórí ẹ̀rọ òlé ọ̀rẹ́ kan tẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ kété ọ̀nà ní ti dáa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wo nílò dàpọ̀ pẹ̀lú ara nínú Olúwa. Kọ́ bá ti mọ̀ yọ̀ bá ń gbé líbe, kọ́ bá ti mọ̀ yọ̀ dáríjì hàn, kọ́ bá ti mọ̀ yọ̀ mójú fo kì í ṣe kẹ́ ẹ tẹ́ Ọlọ́run ni. Ẹ dàbí ẹni pé wàá yọ̀ mọ́ra dá nínú ìgbà kan bá bá ẹ̀yà gbé nínú ìjọba. Torí bá gan Ọlọ́run á jọ débẹ̀, torí pé ọmọ ìpé kó bá ti débẹ̀ ìlọ̀yà mẹ́jọ ẹ̀yà sùn lójoojúmọ́ wọ́n yóò faradà. Ọdún bá dẹ̀ tí mọ́ lọ sínú ìjọba Ọlọ́run náà ké yí ọ ìjọba tọ̀run bí sèrè ayé ọ èyí ò dó sójú òfurufú. Tètè padà, tètè á sọ̀dọ̀ Ọlọ́run, tètè darapọ̀ mọ́ ìwọ̀n ọmọ Ọlọ́run. Èsì kọ̀jọ́ tí ó dàgbàdàgbà tó nípa tẹ̀mí o, kéré wí ẹ wọ́n á ṣe ọmọlẹ́yìn tí òun nípa ẹ̀kọ́ ìwé láti òkè òkun, àbí pé wọ́n á jọ́sìn lórí ẹ̀rọ ayélukára, wí wọ́n á ṣe alábápín pẹ̀lú wàásù àbí òjọ lórí tẹlifíṣàn. Síbẹ̀síbẹ̀ mo sì nílò ìran ènìyàn Ọlọ́run. Ẹ̀rá kò jẹ́ pé yóò bá ọ gbàdúrà, ẹ̀rá kò jẹ́ pé ayé ran á ru ọ́ sókè, ọ̀rọ̀ ran, ìkọ́ni ran, àti kété òbéèrè ran, àti kété òkè ń ṣe ká ti lò é sí rárá, á ràn ọ́ lọ láti jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run. Pọ̀ jẹ́ ànàkànrìn o, torí ewé ànàkànrìn ò lè jẹ́ ọmọ ejò lóyà. Padà sínú ìdàpọ̀, padà sínú fellowship. Bíbélì wí bá Hébérù orí 10 ẹsẹ̀ 25, kí ká mọ̀ kọ ìpéjọpọ̀ rárá, ká mọ̀ kọ sílẹ̀. Dáríjì hàn, ṣèyí sínú ìjọ Ọlọ́run. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọdẹ kan gbàlà, kan dáríjì. Ọlọ́run jẹ́ kó mú mi sínú ìdàpọ̀ yẹn rárá. Lẹ́yìn ayé náà, àìdèríbi dé sí lọ́run. Ire o.